Ẹ ǹlẹ́ nílé alára ìjẹ́ ọ̀sá ọmọ amúrìnkàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Gbogbo wárangó àga àmọ̀ta èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo baálé baálé baálẹ̀ baálẹ̀, ẹ̀yin ìjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú pátá. Mo kí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Àdélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ. Wàhálà àti ìdààmú ò ní ṣẹlẹ̀ sí wa. Àkú ọdún ṣẹ́ gbàgbé mo ní tọ́ oṣù January, oṣù kìíní yóò fi parí náà láà ṣe padà máa kíra wa kú ọdún. Mi ò ní wáyé tiẹ̀ ní wá mi tí à ní wàrà wa ti lágbára Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, ìkọlù tó wáyé ń bẹ̀, àìtẹ́ túfọ̀ ajá ká má wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀, àìtẹ́ túfọ̀ ajá níbi tí wọ́n ti kọlù National Park, wọ́n gbẹ̀mí àwọn èèyàn márùn-ún bẹ̀. Àkọ́kọ́ ni pé àwọn onísùmọ̀mí tó wá sí National Park wọ́n lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé òkú tí wọ́n pa wọn ò gbé lẹ̀. Ìjàmbá ṣẹlẹ̀, ìjàmbá ṣe wá, bóò ni wọ́n ṣe ṣe, bóò ni wọ́n ṣe jẹ lọ. Ọ̀dà, ṣé mọ̀ pé Yorùbá sọ pé èèyàn ò ní fọ̀tẹ̀ dámi ọkà tàbí kéèyàn fọ̀tẹ̀ dámi ọbẹ̀ kọ́ mọ́ rupaná. Ẹni tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n gógó. Gbogbo àwọn tí wọ́n rò má sí Fúlàní, ara wa ni, ẹbí wa ni, gbàdógójì èrò wájà ntí yóò padà máa mú wá fún alẹ́ yìí. Ìdí ni pé ohun tí ọjọ́ òun la fi ń wéra wọn. Nínú ọdún tó kọjá lọ, Sheikh Gumi wá síbàdàn, wọ́n host ẹ̀ bí èèyàn pàtàkì, wọ́n welcome ẹ̀, wọ́n fún royalty welcome nìbàdàn. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ní ń dùn pé Sheikh Gumi wá kí àwọn nìbàdàn. Àǹfààní tí wíwá ẹ̀ ní í ṣe nílẹ̀ káàárọ̀ òjíire, èmi ò mọ̀, púpọ̀ nínú wọn ò mọ̀ ìtumọ̀ wíwá ẹ̀tọ́ wá, èmi ò mọ̀, púpọ̀ nínú wọn ò mọ̀. Now wọ́n romance ẹ̀, wọ́n lọ. Lóòótọ́, gbogbo ọmọ ìlú Ìbàdàn kọ́ ló invite Gumi, gbogbo olùgbé ìlú Ìbàdàn kọ́ ló fẹ́ràn Gumi, gbogbo àwọn tí ń bẹ ń Ìbàdàn kọ́ ni tí Gumi wá ṣe ń Ìbàdàn yé. Bó ṣe kọ àwa tá a sì ń Ìbàdàn lóminú lọ́pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ ń Ìbàdàn lóminú. Ṣùgbọ́n láti máa fọmọ àparò sábẹ́gbin kà pẹ̀lú oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kan Sheikh Gumi, torí tí n bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Gumi jáde, ó ní wọ́n sọ wípé wọ́n ti sàmì sí òun lára gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá ẹ̀mí ẹ̀. Bí ó bá sọ lọ sọ́bọ̀, ó lè sọ pé ìjọba ní látàrí ìkọlù orílẹ̀-èdè Amẹ́ríkà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Sokoto, níbi tí wọ́n ti yìn àdó olóró sáwọn onísùnmọ̀mí, àwọn adàlúrú, àwọn ẹfẹ̀míṣòfò, àwọn ajínigbé. Bó bá wá rí bẹ́ẹ̀, ààrẹ orílẹ̀-èdè yìí àná, Ọ̀gágun Gbàdàmọ́sí Ibrahim Babangida, ó ní òun lè rọ ìjọba tí ń bẹ lóde pé kí wọ́n mú Gumi, kí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, kí làjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn àtàwọn onísùmọ̀mí. Sheikh Gumi kan yìí náà ńlórí báwọn onísùmọ̀mí nínú igbó jókòó sáàrin wọn, wọ́n kó bọn rọ̀ lára, ó lọ pẹ̀lú àwọn ọmọ iléeṣẹ́ ológun. Àrígbámú àrídájú ó fi hàn wípé ńgbà táwọn ọmọ iléeṣẹ́ ológun ń lọ, ó níbi tí wọ́n ti kó ìbọn àti nǹkan ìjà olóró tí ń bẹ lọ́wọ́ wọn kalẹ̀ ní wọ́n tó lọ sọ́dọ̀ àwọn bandit. Àwọn bandit ò jọ̀wọ́ tọwọ́ wọn o, wọ́n kó lọ́wọ́ dáadáa, wọ́n rí. Now Gumi jáde ń bẹ̀, ó ní kíjọba ó sọ àsọyépọ̀ pẹ̀lú àwọn adàlúrú afẹ̀mí èèyàn ṣòfò. Àwọn èèyàn tẹ́ ń wò yẹn, wọ́n ń bínú ni o. Inú tán wá ń bí yẹn kò ní dáa kán máa bínú bẹ́ẹ̀ lọ. Ẹ̀ bá já pè wọ́n, ká pàrọwà fún wọn, ká béèrè kí ní dùn wọ́n, ká sì ṣẹ̀tọ́ wọn fún wọn. Ẹ̀tọ́ wo ni àwọn onísùmọ̀mí ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ wọ́n? Bẹ́ẹ̀ bá gbàgbé, níbi ọdún díẹ̀ sẹ́yìn, a sọ nípa báwọn èèyàn wọ̀nyí ṣe dórílẹ̀-èdè Nàìjíríà.
Ìdìbò tí ń bọ̀ lọ́dún 2015, òun náà làwọn kan pé bíríkótó pé bíríkótó ń pé kàkà kéku ọmọ ìjẹsìn sí làwọn ò fi ṣe, àwọn yà fi ṣàwàdànù lélẹ̀, tó túmọ̀ sí pé kàkà káwọn ọmọ wọlé ìbò, bóyá àwọn wọlé, àwọn wọlé o, tí wọn ò bá gbé fáwọn èkúrọ́ kàn tẹ̀yìn ní fàǹfààní, àwọn kan da nǹkan rú mọ́ra wọn, ẹ̀mí tí ó bá ṣòfò yóò ṣòfò. Wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n lọ sí Mali, Niger àtàwọn orílẹ̀-èdè àmúlégbè. Wọ́n lọ rí gba àwọn ajagunta, wọ́n recruit wọn, wọ́n kó wọn wá sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kó wọn sí camp láwọn ibi tí ìjọba àpapọ̀ ti fi ṣe farm rí. Ṣe mọ̀ pé bí náà bá láwo kò lè mókè odò gùn. Àwọn tí wọ́n ń dupò nígbà náà, wọ́n jẹ́ ajagun fẹ̀yìntì tí wọ́n mọ púpọ̀ bárẹ́kẹ̀ iléeṣẹ́ ológun, oríṣiríṣi command àti ibi táwọn oko orílẹ̀-èdè Nàìjíríà wà tí wọn ò dá mọ́, tí wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀ mọ́. Àwọn ibẹ̀ ni wọ́n ti ń náà ti ń train wọn, náà ti ń feed wọn. Ọ̀dà o, ibi wọ́n á fojú sí ọ̀nà ọ̀bá bẹ̀ lọ mọ́. Buhari kò tí ì wọlé tán tí Goodluck Jonathan ní fi kú oríire gẹ́gẹ́ bí ẹni tó mọ tí ń ṣẹlẹ̀. Ó ní wíwọlé òun, àìwọlé òun, kò tọ́ kí ẹ̀mí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bíi tí wù kọ́ mọ kó parẹ́ tàbí kó sọnù nítorí pé òun fẹ́ wà lórí àlééfà. Orí àlééfà tóun wà, tóun ò lè wà ń bẹ̀ títí láéláé. Pátápín rẹ̀ kóun ó tún wọlé, kóun ó tún lọ ọdún 4 míì, sọ́lọ̀ ò tí ì wá ṣeun lóore, ṣé kò tí ì dáhùn láre? Ó yọ̀ǹda. Níta gbọ́ngbà náà ni pé àwọn tó kó àwọn onísùnwọ̀n míì wá tán lọ káwọn ajagunta wá, wọn ò láǹfààní àti dọ́dọ̀ wọn mọ́. Àwọn ajagunta tí wọ́n sì kó wá, wọn ò ríṣẹ́ wọn ṣe, kí wọ́n padà lù wọn nírọ́ o. Àwọn ṣàdéhùn fáwọn ìyàwó àtọmọ wọn gbà táwọn ń lọ pé ibi táwọn ń lọ yìí o, wọ́n ti sọ iye táwọn ọmọ gbà lójúmọ́, wọ́n sọ iye tí ọmọ jẹ́ tàwọn lóṣù. Báwọn bá dà lóru, báwọn bá ṣe gbogbo ẹ̀, táwọn bá padà dé, ó ti ní iye táwọn ó gbà ní ìpín. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ń ṣe ọdún tá a gbà tó ti sọ pé ńgbà tọ́dún bá parí o, alùpùpù ọ̀kadà ni wọ́n gbà gẹ́gẹ́ bí ọ̀yà aṣẹ́ mi, tó wá doṣù kẹfà àbóṣù kẹta, tá a wá ní Benue láti lọ mú wá o, tá a wá ní ọ̀wá mọ tí yóò ṣẹlẹ̀, ọmọ lọ ni, ọmọ lọ ni, torí pé iṣẹ́ tá a rò pé ó yẹ kó wá ṣe kò sáàyè iṣẹ́ yẹn mọ́. Irọ́ o, àdéhùn làdéhùn. Ìdí ni pé ìgbà títí ń bọ̀ ló ti fọkàn sí pé tóun bá ti lọ́dún kan lọ́dọ̀ yín, alùpùpù ọ̀kadà ó dé, òun ọ̀yàn sẹ́mi ìláyò, bóyá ọ̀kadà yẹn ni wọ́n fi ń ṣiṣẹ́. Àwa ni kó máa lọ, bá a bá fẹ́ kó máa lọ, a ṣe gbé alùpùpù ọ̀kadà fún káta bú èsùnù pé ó dá o, ọ̀dọ̀ mi làdéhùn ti dàrú, ẹ jẹ́ n yọ̀ǹda ọ̀kadà kó máa gbé lọ. Àárín àǹsùbù ṣeré abẹ́lẹ̀ ntàṣe ká dọ̀bálẹ̀ kákànnà ẹni. Now, àwọn eléyìí lè bí wàá bẹ̀rẹ̀ sí ní pa lára àwọn gómìnà ìpínlẹ̀ kan, ká mọ̀ wulẹ̀ dákọ, tó jẹ́ pé wọ́n ti kó ń bẹ̀. Ó wà nínú àwọn tí wọ́n lọ recruit wọn wá. Wọ́n pe léyìn o pé ọ̀gá tí ó ní kẹ́ ẹ kó wa jọ, á pè wọ́n, pè wọ́n, wọn ò gbé pè wá. Ẹ̀yin náà sì rí ẹkọ̀ wálẹ̀ láti ẹjọ́ yìí, ebi ń pa wá sáà ní jẹun. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ lọ́hùn yọ̀ǹda ₦500 million or so fún wọn gbà yẹn. Ṣé 500 million àbí 500 billion? Wọ́n sá yọ̀ǹda kan fún wọn. Majority wa kọ́kọ́ ń béèrè wípé kí ni iṣẹ́ tí wọ́n ṣe fúnjọba, kí ló kó wò tán jọ dà papọ̀ tán sanwó fún wọn. Now, kó tó dìgbà yẹn ni wọ́n ti fọ́n sí gbòòrò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé. Wọ́n rẹ̀ kí folk ní South West àti East. Kennedy, wọ́n ti mọ̀ pé àyín láti lówó, ìyá àyín láti fálù èèyàn, láti fálù ẹbí. Bọ́ bá jọ̀dọ̀ wọn, wọ́n ti jíyàn gbé, wọ́n kàn jí ó ń tọ̀ ń gbé ni. Ànùmọ́dàrò làwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ síbi oníke kí n mọ́ fọ̀rọ̀ gùn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jáwọn èèyàn gbé Ìwárájà, ọ̀nà Èkìtì, Àkókó, Àkúrẹ́, Ifẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń já àwọn èèyàn gbé káàkiri. Àbámugbèta Operation Folúmọ́, gbogbo abáfọ́n tàbí ìkẹta tán. Aṣágbìyànjú adẹ́rọ̀ rẹ̀ ńgbà náà, wọn ò lọ tán, torí pé ìdúnlẹ̀ tí wọ́n ń rí jẹ ńgbà tán bá jiyàn gbé, wọn ò ní rí jẹ mọ́. Wọ́n bá jiyàn gbé, wọn ó béèrè 10 million, 15 million. Ní ìsìn wọn ò béèrè irú ẹ̀ mọ́. 50 million, 100 million, 150 million, 300 million, bọ́n ṣe ń charge nìyẹn. Ṣé ẹ gbàgbé àwọn ajínigbé ti kó àwọn ọmọ iléèwé rí tí wọ́n béèrè ₦1 billion lọ́wọ́ federal government? Tá a wá ń wora wa, tá a wá ń béèrè lọ́wọ́ ara wa pé ṣèjọba ó sì fún wọn lówó yìí àbí ò ní fún wọn?
Tíjọba ọba fún wọn, bóun náà ṣe negotiate. Lọ́pọ̀lọpọ̀ ọgbà, bíjọba bá sọ fún yín pé àwọn ọmọ tí wọ́n kó lọ, wọ́n ti kó wọn lẹ̀ o, tán bá sọ pé àwọn ò negotiate pẹ̀lú wọn pẹ̀lú owó, baba ńlá arọ́ ni wọ́n fún wọn lówó, wọn ọ̀sọ́ síta ni, because àwọn onísùnmọ̀mí yìí, wọ́n wá ń kówó jọ bí ẹrẹbẹ. Wọ́n ń lówó ńgbà kan ẹlẹ́ change owó, torí wọ́n lè ṣe change owó sáwọn náà láǹfààní àti change owó nítorí wọ́n ní bàbá àṣàlẹ̀. Kí n mọ́ fọ̀rọ̀ gùn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá sí South West for the sake of ọ̀rọ̀ mùsùlùmí ni mí, ò ń ṣe mùsùlùmí ni mí. Àwọn èèyàn wá tẹ́wọ́ gbà wọ́n àpáàtì lélẹ́yìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọdún bíi mélòó kan tí mo ti ń sọ wípé lọ́yọ̀ọ́ Aláàfin o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Fúlàní ni wọ́n ń bá wọn ṣèpàdé security. Fúlàní ń bá àwọn ọmọ Yorùbá ṣèpàdé vigilante. Ẹ fàpadù sábẹ́ ń gbé kanú. Ẹ dẹ̀ sọ pé ńlá àwọn onísùmọ̀mí, ẹ fáwọn onísùmọ̀mí, ẹ fẹ́ káwọn onísùmọ̀mí ó yá wọ̀lú, wọ́n dẹ̀ ń bá yín ṣèpàdé. Now, for the sake of mùsùlùmí, Islam, Ọ̀yọ́ yẹn náà làwọn kan ti dìde tán láwọn fẹ́ establish Sharia law. Ṣé ẹ gbàgbé? Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà kí nǹkan bọ̀ wá lára. Adẹ̀ jẹ́ síbẹ̀, à ń ka sára. Ara ilé wa ń jẹ kòkòrò tí ọ̀dà àwí nǹkan kan. Ọwá dé nìsín, òrùn ẹ̀rẹ̀ òjá sinmi. Gbogbo àwa ń ké káàkiri, ntọ́ bá mọ̀ tán fi kọlọ̀ yọ. Àwọn èèyàn Kwara ò ní sinmi. Wọ́n ń kọlù wọn, wọ́n ń jí wọn gbé, wọ́n jí gbé jí gbé, wọ́n jí odidi ọba gbé àtọmọ rẹ̀ pẹ̀lú àwọn èèyàn bíi mẹ́jọ àbí nǹkan. Almost 350 million or ₦450 million náà fẹ́ẹ́ fi gba gbogbo wọn kalẹ̀. Níbo ni wọ́n ti rí? State government ní ọ̀sán ni àbí federal government àbáráàlú ní ọ̀dà? Èèlò làwọn aráàlú wọn rí tí wọ́n fi dá 300 million láti gba àwọn èèyàn padà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn onísùnmọ̀mí ti gbẹ̀mí wọn. Now, Ọ̀yọ́ wọ́n dé, wọ́n láwọn ó ṣe sàríà. Amúgbébọnú ńgbà náà, kọ́lọ́hún tó panẹ́ sílẹ̀, Ọlọ́run wá panẹ́ sílẹ̀ lókè ni o. Possibility ń bẹ kí wọ́n máa practice nǹkan wọn lábẹ́lẹ̀, wọn ò kàn ní pariwo ẹ̀ síta mọ́ ni. Wọ́n sáà ti mọ̀ pé ọ̀rọ̀ wa ní Nàìjíríà ó sùkùsùkù dá wáíwáí ni. Bí nǹkan bá ṣẹlẹ̀, tá a bá ti pariwo, ó ti tán lára wa àti ń bá business wa lọ as usual. Àwọn tó dẹ̀ fẹ́ execute nǹkan, wọ́n máa execute nǹkan wọn lọ jẹ́jẹ́, because Fúlàní ní culture kan. Culture wọn ni pé wọn yìí gbàgbé nǹkan. Nǹkan bá dẹ̀ láwọn ó ṣe, ọkàn wọn máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Buhari sọ̀rọ̀ ńgbà kan wípé òun á máa dáríjì èèyàn, òun kì í kàn án gbàgbé ni. "I do forgive, but I don't forget," he said it. Ó túmọ̀ sí pé ntọ́ wà lọ́kàn Fúlàní lónìí àti lọ́la ò yàtọ̀. Ntọ́ wà lọ́kàn wọn ni pé wọ́n rí Nàìjíríà gẹ́gẹ́ bí conquered territory, wọ́n rí everywhere gẹ́gẹ́ bí ilẹ̀ ìní àwọn, because ìran Fúlàní ò nílérí, alárìnkiri ni wọ́n. Wọ́n ń fẹ́ ìlú tó máa jẹ́ ìlú tiwọn tán máa lè claim pé àwọn làwọn níbí. Wọ́n ní upper hand ní Nàìjíríà, wọ́n ní baba nígbẹ́jọ́, wọ́n láwọn èèyàn pàtàkì pàtàkì ní ipò sultan, emirs ní north, àwọn wọn dibẹ̀ mú. Ipò òṣèlú tó lórúkọ, àwọn wọn wà ń bẹ̀. Iléeṣẹ́ ológun tó lórúkọ, àwọn wọn pọ̀ ń bẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá, navy ní, air force ní, àwọn ọlọ́pàá ń bẹ̀. Custom ní, àwọn ọlọ́pàá ń bẹ̀. Upper hand nìyẹn. Wọn ò dẹ̀ tó nǹkan kan níye láti wá sórí ọmọ tọ́wọ́. Ìran káàárọ̀ òjíire tọ́lọ́hun ọba mi ti dá láàyè ọ̀tọ̀, tọ́lọ́hun ọba sì pín wa níyà yà kúrò lọ́dọ̀ àwọn ẹ̀yà Fúlàní yìí. Ọlọ́run fi odò River Niger, ó fi pín wa. Àwọn bọ́ sókè lọ́hùn, àwa wà ń ṣàyìn, yàtọ̀ sí ìpínlẹ̀ Kwara, tàbí ká sọ pé Ìlọrin nìkan, Ìlọrin nìkan ni. Now, ìpínlẹ̀ Kwara a kà sí North Central notwithstanding. Now, ìkọlù tó wá wáyé ní Ọ̀yọ́ National Park yìí, ó kọ̀ wo ni ká pè é? Ọwọ́ wo ni ká fi jẹ́? Kí ni ká kà sí gangan? Kí lọ̀nà àbáyọ? Inú igbó tán gbà wá náà wọ́n gbà lọ. Ilé tí ń bí èmi nínú tí tó jẹ́ ẹ̀dùn ọkàn ni pé àwọn òkú tán pa wọ́n ní wọn ò gbé lẹ̀. Tìbí wọ́n bá yọ̀ǹda òkú olókùú, ó sìnkú. Àwọn òkú tán gbé lọ, kí náà fẹ́ fi ṣe? Wọ́n ó sun jẹ ni, àbí wọ́n ó tún fòkú gba ransom lọ́wọ́ ìjọba?
So ó túmọ̀ sí pé wọ́n ń jẹ́ kó yé wa páwọn ti wọlé sí wa lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ pé bẹ́ẹ̀ bá dénú gbó wa ní South West, bí àwọn kinní burúkú ti débẹ̀ o. Èmi àtẹ̀yìn kọ̀ ha kọ̀ọ̀kan mi torí pé kò tí ì kàn wá, àti wá gbàgbé ẹni tí ó kàn tí ó kàn wá. A gbàgbé wípé tó bá dé bójú, a máa dé bá mú. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, èmi kọ́kọ́ fẹ́ pè ní Gàmbàrí pa Fúlàní tí ò lẹ́jọ́ nú, because to the best of my understanding, majority àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́ náà yàtọ̀ sí Fúlàní. So èmi fẹ́ pè ní pé ara ilé lọ́wọ́ ajá o, àwọn eléyìí wá bẹ bí wọn wò ni, wọ́n wá wo àwọn family wọn ni, wọ́n kàn ní káwọn ó fi mark díẹ̀ lẹ̀, káwọn ránṣẹ́ lẹ̀ ni pé àwa lé o, a sì tún padà bọ̀ o, bẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ wẹ́ wá join o. With due respect sáwọn ẹ̀mí tó ṣòfò, kọ́ lọ nínú àánú ẹ̀ kó forí jì wọ́n, kọ́ dẹ̀ bu omi tútù sí àwọn, kọ́ dẹ̀ rọ àwọn ẹbí wọn lọ́kàn, torí pé àtijọ́ àti mú kálukú wọn wọ́n bá lọ, wọ́n pàdé kú òjijì. So now, bá a bá ń sọ fún wọn wípé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ń àdàmọ̀dì Fúlàní náà ní òkú sí yàtọ̀ o, wọn ó jiyàn, wọ́n sọ pé ká lọ́ọ́ mórí wá. Well, àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ ń tọrọ ìṣẹ́jú 2 péré, tí n bá padà dé, á tẹ̀síwájú. God bless you. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o, ikú òjijì ò ní pa wá o, àní rí bànújẹ́ o, n ò ní wáyé tiẹ̀ ní wá mi tí a ní wàrà wa tì. God bless you.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí rẹ̀ mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mòwe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bóyá ẹ̀ sanwó tán rìn sí, wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtowó òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan, ₦55 million. Ẹ lè rà á fún ilé gbígbé, ẹ lè rà á káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà á gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ, good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú, àgbọ́kànlédòfo, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ́bá donílé lórí lójú ẹsẹ̀, lẹ́bá di landlord. Nọ́mbà àwọn yìí ni ẹ máa pèsè fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234 808 515 1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́, wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú ṣe yín.
Well, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ tá à ń sọ nípa Ọ̀yọ́ National Park
Ṣe lọ́dà bí ìgbà tí wọ́n fi nǹkan ṣèkìlọ̀ fún yàn, tàbí nǹkan táwọn olóyìnbó máa ń pè ní tips of iceberg, ìtọ́wò tá a máa dùn ọbẹ̀. Nǹkan ẹ̀ lè mọ̀ pa ti wà nítòsí o, wọ́n kàn fún wa nítọ́wò. Bó bá wá wù wá ká jògèdè ẹjọ́ láì ṣe ọmọ ìjẹ̀ka, láì ṣe kọ̀ǹdọ́tọ̀ tí ń pèrò sọ́kọ̀. Tó bá wá wù wá, ká gbé ìgbésẹ̀. Tó bá wù wá, ká wà alert. Tó bá wù wá, ká continue wéré wa, ká mọ̀ bára wa jíjà àgbà. Lágbájá lọ́dà ju tàmẹ̀dùn ní ọ̀dà àádẹ́jà ilé yìí ò tilẹ̀ tánítì ni. Ṣùgbọ́n àwọn tó bá yẹ ká ṣe, ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ẹ má jẹ́ àtẹ̀tì láti gbé o. Àwọn eléyìí ti dó tì wá. Àwọn tó ń pera wọn mùsùlùmí láàrin wa ni wọ́n gbàbọ̀dẹ̀ fún wa kàn torí ọ̀tọ̀ lẹ̀yà, ọ̀tọ̀ lẹ̀sìn. Báwọn ò ṣe wá mọ̀ wípé ẹ̀yà síwájú ẹ̀sìn ni òye èèyàn. Ìwádìí tó yé wa ni pé lókè ọya o, kò sí bí mùsùlùmí ọ̀hún ṣe jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tó, bó ṣe dáa tó, tí wọ́n lè gbà kó líìdì irun. Kí wàá ńlá lé òfò, kí là ń bá káàkiri, kí la rò tá a ní kán sọ wá wẹ́ẹ̀ làkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹja sọ́ra wa o, ẹja wà very very careful nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹja wà tàláàtì o. Àwọn tó wọ national park, bó wọn ṣe débẹ̀, bó national park yẹn ṣe tóbi tó, ṣé kò sí security tó lè wọgbó tẹ̀lé wọn? Ṣé kò sí security tó lè surround ibẹ̀? Ṣé wọn ò ṣe é dọdẹ? National park, ṣé kò sí security ń bẹ̀? Kí ni capacity àwọn security ti mẹ́ńbẹ̀? Gbogbo àwọn nǹkan yẹn ń fẹ́ ìbéèrè àti ìdáhùn. Ó ń fẹ́ ìdáhùn, ìbéèrè yẹn ń fẹ́ ìdáhùn. Wọ́n bá wọ national park bẹ́ẹ̀ tán, sáwọn èèyàn léṣe bẹ́ẹ̀ tán lọ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé national park náà ò safe. Àwọn tó wọ national park, kí lè ròǹgbà wọn? Kí ni target wọn? Sáwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ sí wọn lówó lọ́wọ́ ni? Sọ fẹ́ gbowó lọ́wọ́ ni? Àbọ̀n kàn fẹ́ fi pass message, àbọ̀n kàn fẹ́ fi send message pé àwọn ti dé o, àwọn sì wà ń tòsí o, kẹ́ ẹ lè bá a mọ̀ pa ti wà ń tòsí. Ẹjẹ́ àfọ̀rọ̀ wa ṣe ń tó lọ sójú ogun tó pààyàn mẹ́fà tí wọ́n nírọ́ ní ń pa, tó fi àkàsù ẹ̀kọ́ mẹ́fà tó fi jọ ọ̀lẹ̀ mẹ́fà, tó bọ́ sẹ́ẹ̀kùlé, tó tọmọdé mẹ́fà pa, ó tún bọ́ọ̀dì ayò, ó tún nàyàn mẹ́fà ní mẹ́fà mẹ́fà. Ó ní bójú òtótógun ojú tó ti lé. Well, ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Bá a pariwo jù bẹ́ẹ̀ lọ, bá a kékeré jù bẹ́ẹ̀ lọ, bá a wíwíwí jù bẹ́ẹ̀ lọ, the same thing ni ó máa repeat rẹ̀. So like I said, Ọlọ́run ọ̀rọ̀ àwọn ẹbí àwọn tó pàdánù ẹ̀mí wọn, yọ̀rọ̀ wọn lọ́kàn o. Oríṣiríṣi ìròyìn là ń gbọ́ lóòótọ́ o. Àwọn kan ní àwọn kan ló kú, àwọn kan ò kú. Èyí ó wù àwí ntọ́hàn tó dájú ni pé wọ́n kọlu National Park Ọ̀yọ́. So ẹ like, ẹ follow page mi lórí Facebook. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ generator mi ń bẹ ń bẹ. Ẹ lè jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọ́ mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.